Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ màmá, ǹjẹ́ ọmọ yín ever sọ fún yín rí pé nígbà yẹn pé bàbá Olúalọ ti bímọ kan rí kan tó fẹ́ àwọn?
Ẹ ó sọ fún mi pé ó ti bímọ kan rí.
Wọn dẹ̀ rí ìyàwó wọn rí?
Mi rò mi mọ̀ bóyá ó rí rí, bóyá kò rí rí, mi lè sọ.
Ẹ̀yin ò rí ìyàwó wọn rí?
Mi ì rí rí, mi ì rí rí.
Gbẹ̀sà mọ̀gbọ́n ti fẹ́ ìyàwó kan rí kan tó.
Kan tó fẹ́ ọmọ mi yẹn.
Ọ̀dà ọ̀dà.
Ṣùgbọ́n wọ́n sọ pé ṣe lọ bí lóbìnrin náà gbẹ kú.
Ní obìnrin ìyàwó àkọ́kọ́ yẹn náà?
Bẹ́ẹ̀ ni.
Ó tó ọdún mélòó báyìí tẹ́ ti fojú kan ọmọ yín gbẹ̀yìn?
Ah, mo ti fojú kan báyìí gbẹ̀yìn báyìí, ó ti ń lọ sọ́dún 5 báyìí.
Ọdún 5.
Bẹ́ẹ̀ ni sà.
Màmá, ìbéèrè tí n fẹ́ bi ní èlé báyìí, ǹjẹ́ Olúalọ́ àtọmọ yín ṣẹ̀ṣẹ̀ gbéyàwó?
Wọ́n ṣègbéyàwó, wọ́n ṣègbéyàwó, wọ́n ṣègbéyàwó. Kódà wọ́n ṣe mọ́ pé kán wá mọ̀ wá nínú ilé kan lásán. Wọ́n ṣe é, wọ́n ṣe é. Mo mú lọ sọ́dọ̀ torí bàbá wọn ti kú láti ọmọ tí tá à ń wá yìí. Bàbá yìí ti kú báyìí, ó ju kò ju kò tí ó kù bí oṣù 3 kó pé ọmọ ọdún.
Mo fẹ́ kí ẹ máa farabalẹ̀ gbọ́ interview yẹn ni o, ẹ máa gbọ́ díẹ̀díẹ̀ o. Bàbá Olúalọ́ àti Ìyábọ̀, ìyá tó bí Ìyábọ̀ ló ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní wọ́n ṣe ìgbéyàwó, wọ́n ní wọ́n ṣègbéyàwó, ayé sì gbọ́, ọ̀run mọ̀. Ẹjẹ́ á tún gbọ́ síwájú díẹ̀ sí i.
Ọdún 6 nígbà tí bàbá yìí ti kú. Láti ìgbà yẹn náà ni mo ti bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, tí mo ti ń gbààwẹ̀, tí mo ti ń gbàárò. Torí pé mi ò mọ̀wé, ṣùgbọ́n mo fẹ́ káwọn ọmọ mi kó mọ̀wé. Mo dẹ̀ dúpẹ́ náà pé Ọlọ́run yọrí gbogbo wọn sí dáadáa.
Ẹ jẹ́ n béèrè báyìí, ọmọ tá à ń wá yìí, Ìyábọ̀, àbí ipò kélòó ló wà ní ọmọ yín?
Òun ni last born mi.
Last born, tó ọmọ ọdún mélòó?
Ṣé báyìí? Mi ì mọ ọmọ ọdún ẹ̀ báyìí, mi ì lè sọ pé iye ọdún báyìí ni báyìí. So torí mi ò mọ̀wé, mi ì mọ nǹkan kan. Ṣùgbọ́n mo ṣáà mọ̀ pé mo bímọ.
Ọmọ mélòó lẹ bí kẹ́ tó bí òun?
Ẹ́?
Ọmọ mélòó lẹ bí kẹ́ tó bí Ìyábọ̀?
Ọmọ tí kí n tó bí Ìyábọ̀? Ẹ wà, mo bí ọmọ Ìyábọ̀ ló ṣe kẹjọ.
Ìyábọ̀ kẹjọ, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ẹ ìbéèrè tí n fẹ́ béèrè lọ́wọ́ yín leléyìí o. Ìgbà tí ọmọ yín, ìgbà tó gbé pẹ̀lú bàbá Olúalọ́, ṣé ẹjọ́ máa ń sọ̀rọ̀ àbẹ́ máa lọ rí wọn lẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ni. Irọ́, mo Adó ni wọ́n wà, àní Èrìò ni ọkọ wà.
Èrè orí òkè èrè o.
Orí èkè Èrìò ni ọkọ wà.
Orí òkè CAC yẹn.
Sí Èrìò. Ibẹ̀ ni ọkọ wà ńgbà yẹn. So ọmọ mi wà ní Ìfàkì lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ní Ìfàkì. Lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ yẹn. Ibẹ̀ ni ẹ̀gbọ́n ẹ̀ ti gba ilé fún. Ibẹ̀ ló ti rẹ́ǹtì ilé fún. Tó ti rẹ́ǹtì room and parlour fún. So room and parlour tó dẹ̀ rẹ́ǹtì yẹn. So Àlọ́ ló ń sanwó ẹ̀. Ló ń sanwó ẹ̀ ńgbà yẹn. So ìgbà tó bímọ àkọ́kọ́, wọ́n ránṣẹ́ sí mi.
Kí lórúkọ ọmọ àkọ́kọ́ yẹn gbàdàn bí?
Oore ọ̀fẹ́ ni. Oore ọ̀fẹ́ ni nígbà tó bí. So Àlọ́ ló ń sanwó ibẹ̀. So mo wá bá wọn tọ́jú ọmọ, mo wá bá tọ́jú ọmọ ńgbà yẹn. So ìgbà tí mo dẹ̀ tọ́jú ẹ̀ tó dẹ̀ tó nǹkan bí tó dẹ̀ tó bí oṣù kan ṣá bí 2 ṣá. So mo bá padà sí Èkó mi. So ìgbà tó tún bímọ ẹlẹ́ẹ̀kejì, ìgbà tó máa bímọ ẹlẹ́ẹ̀kejì ṣá náà, ìgbà tó bímọ ẹlẹ́ẹ̀kejì náà mo wá.
Kí lórúkọ ọmọ ẹlẹ́ẹ̀kejì?
Èní Olúwa.
Ìní Olúwa, ok.
Mo wá nígbà yẹn náà. Mò ń bá wọn tọ́jú ẹ̀ nígbà yẹn.
Wọ́n bá wọn tọ́jú ẹ̀ nígbà yẹn. So àwọn ọmọ yẹn ò kàn tiẹ̀ fẹ́ kí n lọ. Ṣùgbọ́n nígbà tó ṣàdẹ̀ yá ṣá, so ọmọ mi wá ní pé nǹkan tó wà ńbẹ̀ ni pé gbogbo provisions tí mò ń tà lÉkòó yẹn, kí n kó wọn wá, kí n pé tí n bá kó wọn wá bí pé so pé òun á tà pé torí pé mi ní fẹ́, mi ní tètè padà bí mo ti ṣe padà ní tàkọ́kọ́ yẹn.
Ọkọ.
So ni mo fi kó wọn wá síbí, tí mo fi kó wọn wá sádó nígbà yẹn. So ìgbà tó ṣàdẹ̀ yá ṣá, tó di pé kinní, so ibẹ̀ ni mo ṣáà ti fọkàn sí pé ẹ̀sìn pé màá ṣáà máa jókòó tì wọ́n. So ni mo fi ń jókòó tì wọ́n, tí mo fi ń bá wọn tọ́jú ẹ̀ nígbà yẹn. So mi dẹ̀ mi mo kò dẹ̀ sí nǹkan kankan. So bí ìyá ẹ̀ ń já bọ́n jáde lọ, bọ́n ṣe bọ́n mọ̀, ọmọ ti wà lẹ́yìn mi, so kò sí wàhálà. Àbó ẹ̀gbọ́n rẹ̀, ẹ̀gbọ́n nìyí. So bí mo bá gbé, bí mo bó bá jẹ́ pé bóyá ó fẹ́ lọ sílé ìwé, màá á lọ, so màá mú lọ. So tó bá dẹ̀ tún padà, màá tún lọ mú padà wálé. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la ti mo ti ṣe ń ṣe wọ́n nígbà yẹn títí tó tún fi ìgbà tó dẹ̀ tún di pé ó tún lóyún ẹlẹ́ẹ̀kẹta. Ìjọgbé bẹ́ẹ̀ yẹn náà.
Ṣé bàbá Ṣé bàbá Olúwa ó ti kọ́kọ́ níyàwó kan kó tó fọmọ yín?
Ó máa ń wá. Wọ́n sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwa ò mọ̀.
Ok, ó ti kọ́kọ́ fẹ́ ìyàwó kan rí kó di pé pàdé ọmọ yín.
Ṣùgbọ́n àwa ò mọ̀.
Ẹ̀yin ò mà. Ok.
Èmi ò mọ̀. So ó dẹ̀ títí ìgbà tó dẹ̀ tún lóyún ẹlẹ́ẹ̀kẹta, tó lóyún ẹlẹ́ẹ̀kẹta náà nígbà yẹn, mi rò pé mo lọ títí, ṣùgbọ́n ìgbà tó ṣàdẹ̀ yá ṣá, tí mo tún wá sọ́dọ̀ wọn. So tòun sọ fún mi pé, ó sọ fún mi pé kí n wá. So kò kàn sọ pé ara wọn ò yá ni, mi dẹ̀ mọ̀ pé ara ò yá, ṣùgbọ́n ó ti kó wá, ti kó lọ sí ilé ibi tí alọ́ fúnra rẹ̀ kọ́.
Níbo ló wà? Ṣé ní Èkìtì náà?
Lẹ́kìtì ló wà, Adó ni.
Ládó.
So ibẹ̀ ni wọ́n wá lọ sí.
Àwọn àjọ ń gbé.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ náà ti náà ń gbé. So ó máa òun náà mo máa ń wá bẹ̀ náà ni, kì í ṣe pé bóyá.
Kì í ṣe pé ó ń sùn bẹ̀.
Ó ń sùn nígbà mìíràn, ó ń sùn nígbà mìíràn.
Ẹ̀kọ̀ọ̀kan ó máa ń wá, máa ń lọ.
Bẹ́ẹ̀ ni. Ó máa ń sùn nígbà mìíràn. Àmì á sùn ọjọ́ 2, ọjọ́ á lọ. So ṣùgbọ́n ìgbà tí ara ìyàwó yẹn ò wá yá, so tí mo bá mú lọ sí hospital, so tó bá di tó bá tá a bá lò bí ọ̀sẹ̀ kan bẹ́ẹ̀ ní hospital yẹn, so tá a bá tún padà wálé, tó bá tún yá, àá tún, tó bá tún dọjọ́ kejì, àá tún padà lọ.
Ṣé àìsàn tó ń ṣe wọ́n yẹn, àìsàn oyún ni àbí?
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé àìsàn míì?
Rárá, kì í ṣe pé àìsàn mìíràn.
Torí oyún ẹlẹ́ẹ̀kẹta tán ní ló yẹ ká máa ṣàìsàn báyẹn.
So títí tí tó ṣáà di pé wọ́n fi pé ìgbà tó dẹ̀ di pé kinní yẹn ń pọ̀ jù, so bí alọ́ ti ṣe mu tó ti ṣe mu nìyẹn, tó ṣe mu lọ sí bó ṣe mu lọ sí ìlú òyìnbó nìyẹn. So ìgbà tó dẹ̀ mú lọ, so àwọn bá ẹrù ẹ̀ tó bá tó kù tí ó gbé lọ, ó wá gbé padà sí sékìtì. So ìgbà tí mo dẹ̀ gbé padà sékìtì, alọ́ wa ti wá kọ́ ilé kan, a room self contained àti ṣọ́ọ̀bù kan, ó ti wá kọ́ fún mi. So bí alọ́ ti ṣe fi bẹ̀ tó ṣe ní pé kí àwọn ọmọ ẹ̀kọ́ mú mi lọ síbẹ̀ nìyẹn. Ibẹ̀ níbẹ̀ ni mo wá ń gbé ní Adó bẹ́ẹ̀ náà ni.
Adó.
Adó náà ni. Ṣùgbọ́n ẹ̀ so ibẹ̀ ni mo wá ń gbé. Ṣọ́ọ̀bù yẹn, ó wá ra gbogbo àwọn nǹkan síbẹ̀ ṣá.
Ẹ̀ ń tajà
Ó ra freezer, ó ra gbogbo rẹ̀ fún mi ṣá nígbà yẹn. So ibẹ̀ ni mo ti ń ṣe. So títí tí táwọn ọmọ yẹn fi tó àwọn ọmọ yẹn fi.
Ọ̀dọ̀ yín làwọn ọmọ yẹn wà?
Ẹ́?
Ọ̀dọ̀ yín làwọn ọmọ méjì yẹn wà?
Irọ́.
Irọ́ o, ọ̀dọ̀ àwọn ìyá wọn ti kó wọn lọ o.
Wọ́n jọ kó wọn travel out.
Wọ́n ti kó jọ kó wọn travel out ní.
Ó wá bí kẹta sọ́hùn.
Ẹ òun wá bí kẹta sọ́hun. So òun ni, so àfi bí àjìjọ ń sọ̀rọ̀ nígbà yẹn.
Ẹ̀yin àti ọmọ yín jọ ń sọ̀rọ̀ lórí fóònù.
Àjìjọ ń sọ̀rọ̀ nígbà yẹn. Àjìjọ ń sọ̀rọ̀. Àjìjọ ń sọ̀rọ̀.
Okay. So láti mukẹ̀dá ó dáàrin kan lẹ̀ jọ sọ̀rọ̀ mọ́.
Ẹ ó dé àárín kan náà ni àjìjọ sọ̀rọ̀ mọ́.
Nọ́mbà tá a fi máa ń bá yín sọ̀rọ̀ ńkọ́?
Ẹ nọ́mbà àti ọmọ mi ni ó wà lọ́wọ́ mi.
Nọ́mbà tí ọmọ yín yẹn wà lọ́wọ́ yín?
Bẹ́ẹ̀ ni.
Ok, tí ẹ bá fi ń pe ọmọ yín yẹn, ó wà lọ́wọ́ yín?
Ó wà lọ́wọ́ mi.
Ok, ṣé nọ́mbà yẹn ò wá lọ mọ́ ni?
Ẹ kò wá lọ mọ́ ni, a kò wá lọ mọ́, ó block ẹ̀ ni.
Ok, ṣé wàá bèèrè lọ bàbá Olúwa lọ pé ọmọ ńkọ́, kí náà sọ?
Wọ́n wà náà ni. So ìgbà tó ṣáàdẹ̀ yá ṣá, ó tó bí ọdún bíi 3 báyìí, bí 4 lọ sí bíi 4 báyìí. Nígbà tí àlọ́ wa pè mí, ó wá sọ fún mi pé òun àti ìyàwó òun jà o, wípé tóun bá padà lọ ní torí pé òun ti lọ síbẹ̀ lẹ́ẹ̀mejì, kò jẹ́ kóun wọlé, pé so tí òun bá padà lọ, òun fẹ́ kó kó àwọn ọmọ òun fóun, kó kó àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta fóun, kóun kó kúrò lọ́dọ̀ rẹ̀. Ah, so mo wá ní kò ṣe máa kó àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta lọ kúrò lọ́dọ̀ rẹ̀, ta ló wá fẹ́ lọ kó fún? So mo ṣáà mọ̀ yẹn, mo mọ̀ síkù pé yẹ̀sì pé ọmọ mi ò lè kó àwọn ọmọ ẹ̀ fún àwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta.
Kí ni wọ́n sọ pé ọmọ yín ṣe fáwọn táwọn fi jà?
Mi ò mọ̀, kò sọ fún mi.
Sáká ọkùnrin mọ́ lọ́ọ̀ni.
Ẹ́?
Sánà àwọn ká ọkùnrin mọ́ lọ́ọ̀ni.
Ọkùnrin ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ń pé ṣé wọ́n ká ọkùnrin míì mọ̀mọ́ yín lọ́ọ̀ni náà fi jà?
Rárá, rárá.
Wọ́n sọ fún yín?
Wọn ò sọ yẹn fún mi.
Ẹ̀yin òdẹ̀rẹ̀ ọmọ yín bá sọ̀rọ̀ mọ́?
Mi ì dẹ̀ rí mọ́mọ́ mi bá sọ̀rọ̀ mọ́.
Ok, àtìgbà tí bàbá lọ́wọ́ lọ́wọ́ ti sọ fún yín pé àwọn ìjà yẹn, ǹjẹ́ ráàyè bọ̀mọ́ yín sọ̀rọ̀, ṣe bá wọn sọ̀rọ̀ lórí fún?
Mi ì bá wọn sọ̀rọ̀ lórí, mi ì rí wọn bá sọ̀rọ̀ mọ́.
Dèsìn.
Bẹ́ẹ̀ ni.
Ok, ìgbà tó bọ̀ lọ́wọ́ sọ pé wọ́n fẹ́ kọ́ wọn lọ, kí lọ́wọ́ sọ lẹ́yìn ẹ̀?
Mo wá ní kò gbà tó wá ní òun padà lọ pé tí ó bá ti jẹ́ káwọn ọmọ òun kó pè òun láàrin ọjọ́ 3 péré, wípé òun máa kọ ọmọ yẹn sílẹ̀, òun máa kọ fún un láti ìsìn lọ títí láéláé, títí Olúwa fi máa dé, pé òun ò ní gba Ọmọ mọ́.
ọmọ mọ́.
Mo wá ní kò burú, tí n bá ti pè ọmọ mi, tó bá ti gbé call, so màá lè mọ, màá lè sọ̀rọ̀, màá lè mọ nǹkan tí tó ṣẹlẹ̀.
gbé ọ̀tá fẹ́ ṣe. àfẹ́ ṣe.
So ṣùgbọ́n láti ìgbà náà mi ò rí bá sọ̀rọ̀, mi ì rí pé mi ì rí ṣe, kò sọ̀rọ̀, ọmọ mi náà ò sọ̀rọ̀. So mo á sà ń bẹ Àlọ́ pé kó má bínú, wípé nǹkan tèmi mọ̀ ni pé nígbà tí mo ti pè é báyìí nísìnyí, tí ò ti jẹ́ kí n gbé, tí ò ti pè mí. So pé mo ṣáà ń bẹ Àlọ́ pé kó jọ, pé Àlọ́ ni mo lè rí bá sọ̀rọ̀, pé kó má bínú. So pé mo fi Olódùmarè ọba tó dáa bẹ́ẹ̀. Mo ní irú orí mi náà mo fi bẹ̀ ọ́, orí mo fọlọ́run bẹ̀ ọ́, mo forí ayé, mo forí ẹlẹ́dàá ìyá rẹ̀ náà mo fi bẹ̀ ọ́ pé kó jọ torí Ọlọ́run, kó má bínú. Ṣùgbọ́n Àlọ́ kọ̀, kò gbọ́.
Ǹjẹ́ ìgbéra lọ bá bàbá lọ ní ṣọ́ọ̀ṣì wọn?
Ẹ mo máa ń lọ.
Ẹ máa ń lọ sọ máa ń jẹ́ kẹ́ ẹ rà wọn.
Ah, tí mo bá ti débẹ̀ báyìí, láàrin ìṣẹ́jú 2 tí mi bá ti kúrò níbẹ̀, ó máa máa pariwo ni.
Ariwo kí náà ń pa?
Kí n kúrò lọ́dọ̀, kí n kúrò bẹ́ẹ̀, kí n kúrò. Òun ṣàti bí màmá ti ṣàti sọ pé kí n bá ti fẹ́ bá òun sọ̀rọ̀, kí n máa sọ̀rọ̀ lórí fóònù.
Ṣé nọ́mbà wọn wà lọ́wọ́ yín?
Ó wà lọ́wọ́ mi.
Ìyẹn nọ́mbà bàbá Olúwa lọ.
Bẹ́ẹ̀ ni, ó wà lọ́wọ́ mi.
Ṣé láti ṣé wọ́n sì máa ń gbèdè sí i?
Wọ́n gbé o.
Àwọn gbé kọ́ yín mọ́.
Wọ́n gbé call mi o.
Ẹ̀ẹ́dẹ̀ rí ẹ̀ẹ́dẹ̀ kẹ̀tì ẹ̀gbọ́n kankan pọ̀ ọmọ yẹn rárá?
Mi ì gbọ́ nǹkan kankan nípa ẹ̀.
Ọjọ́ kan, ǹjẹ́ yín ti lọ chọ́ọ̀chì kẹ́ lọ pariwo ń bẹ̀ rí?
Mi lọ pariwo níbẹ̀ ò ní ṣọ́ọ̀ṣì o, ṣùgbọ́n mo kì í ṣe pé mi kì í sọ̀rọ̀ níbẹ̀ o, ṣùgbọ́n nínú ilé, níbi inú ilé, ní yàrá ibi tí wọ́n fi mí sí, ibẹ̀ ni mo ti máa ń sọ̀rọ̀.
Tí bàbá Olúwa lọ ní kẹ́ wọ́n á ní kẹ́ fún yín sí yàrá kan.
Wọ́n máa ń fi mí sí yàrá kan.
Ṣé bàbá Olúwa lọ ti níyàwó míì ni lẹ́yìn ọmọ yín?
Àwọn tẹ̀lé.
Ó ti fẹ́ lómi.
Bí ṣe ló yàn án lálẹ́ o, bí ṣe mo ṣàmọ̀ pé kò possible.
Látọ̀dún nǹkan ọkùnrin má bọ̀bọ̀ ní sùn.
Ẹ ṣó possible?
Kò ṣeé ṣe bẹ́ẹ̀ o.
Ẹ.
Kò ṣeé ṣe bẹ́ẹ̀ o.
Ah, so mo mọ̀ pé ó a máa bóbìnrin kan sùn.
Ẹ màmá, ǹjẹ́ ọmọ yín ever sọ fún yín rí pé nígbà yẹn pé bàbá Olúwa lọ ti bímọ kan rí kan tó fẹ́ àwọn?
Ẹ ó sọ fún mi pé ó ti bímọ kan rí.
Wọn dẹ̀ rí ìyàwó wọn rí?
Mi rò mi mọ̀ bóyá ó rí rí, bóyá kò rí rí, mi ò sọ.
Ẹ̀yin ò rí ìyàwó wọn rí?
Mi ì rí rí, mi ì rí rí.
Bẹ́ẹ̀ sáà mọ̀gbọ́n ti fẹ́ ìyàwó kan rí kan tó.
Kan tó fẹ́ ọmọ mi yẹn.
Ọ̀dà, ọ̀dà.
Ṣùgbọ́n wọ́n sọ pé ṣe lọ bí lóbìnrin náà gbẹ̀kú.
Ní obìnrin ìyàwó àkọ́kọ́ yẹn náà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, Ọlọ́run á fún wa rírí lágbára Ọlọ́run.
Àmín.
Nǹkan kan tẹ́mi mọ̀ ni pé tọmọ yín bá sì wà láyé lágbára Ọlọ́run, ẹ̀ rí.
Bẹ́ẹ̀, àmín o.
Ẹ̀ rí lágbára Ọlọ́run.